Aláròye máa wí o.
Ìbò ọdún 2027, àwọn aráàlú máa fìbò lé ẹgbẹ́ òṣèlú APC kúrò nípò - àwọn gómìnà PDP. Ní báyìí, àgbáríjọpọ̀ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP ní ohun tó dá àwọn lójú ṣáká ni wípé lásìkò ìbò gbogboògbò ọdún 2027, àwọn ará ìlú tí ìjọba ẹgbẹ́ òṣèlú APC ń fi ebi pa máa fìbò wọn lé ẹgbẹ́ òṣèlú APC kúrò nípò àṣẹ orílẹ̀-èdè yìí, nítorí pé ohun aburú ńlá gbáà níjọba àwọn mú bá ìdàgbàsókè orílẹ̀-èdè wa. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 23 oṣù kẹjọ ọdún yìí ní àgbáríjọpọ̀ àwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lẹ́yìn ìpàdé pàtàkì ẹgbẹ́ wọn kan tó wáyé nílùú Gusau nípínlẹ̀ Zamfara. Ṣe làwọn gómìnà ọ̀hún fohùn ṣọ̀kan tí wọ́n sì ń bẹnu àtẹ́ lu ìṣàkóso ìjọba ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀-èdè yìí wípé wọ́n fìyà jẹ ará ìlú ju bó ṣe yẹ lọ. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta ni wọ́n ti ṣàlàyé báyìí wípé ẹgbẹ́ òṣèlú alátakò tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa láàrin ìlú ní ẹgbẹ́ òṣèlú PDP jẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kọ̀ọ̀kan ti sá kúrò nínú ẹgbẹ́ náà, síbẹ̀ kò sí ẹlẹ́gbẹ́ PDP lórílẹ̀-èdè yìí. Àfojúsùn gidi làwọn ní fáwọn aráàlú. Kókó ìpàdé tá a ṣe dá lórí bí ètò ààbò orílẹ̀-èdè yìí ṣe máa fẹsẹ̀ múlẹ̀ dáadáa láàrin ìlú àti bí ìpàdé ẹgbẹ́ wa ṣe máa wáyé láì sí rògbòdìyàn kankan láàrin àwọn ọmọ ẹgbẹ́ mọ́. Síwájú sí i, àwọn gómìnà ọ̀hún gbóṣùbà ńlá fún àwọn alátìlẹyìn àtàwọn ọmọ ẹgbẹ́ náà kọ̀ọ̀kan tí wọ́n dúró gbágbáágbá ti ẹgbẹ́ òṣèlú PDP, pàápàá jùlọ lásìkò tí wọ́n ń la òkè ìṣòro kọjá báyìí. Wọ́n bẹnu àtẹ́ lu ọwọ́ yọ̀bọ̀kẹ́ àti màgòmágó tó wáyé lásìkò ìbò tó wáyé nípìnlẹ̀ 12 lórílẹ̀-èdè yìí láìpẹ́ yìí. Wọ́n ní àpẹẹrẹ wípé àwọn olórí wa kò ṣetán láti ṣètò ìdìbò tó dáa lóhun tó wáyé yẹn. Bákan náà ni wọ́n tún rọ àwọn ọmọ ẹgbẹ́ wípé kí wọ́n má ṣe gba ìmọ̀ràn lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá eléyìí tí wọ́n ń gbèrò láti da ìpàdé ẹgbẹ́ náà tó máa wáyé láìpẹ́ yìí rú. Àwọn gómìnà yìí ní kò sẹ́ni tí kò mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú alátakò gidi ní PDP. Àwa la kúnjú òṣùwọ̀n jù lórílẹ̀-èdè yìí, àwa nìkan náà la lè dá nǹkan padà sí dáadáa gẹ́gẹ́ bó ti ṣe wà tẹ́lẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú yòókù kàn ń tan ara wọn jẹ lásán ni. Ṣé ohun tó dáa ni báwọn ìjọba orílẹ̀-èdè yìí ṣe ń wo àwọn apààyàn níran? Ojoojúmọ́ làwọn agbébọn ń pa àwọn aráàlú nípínlẹ̀ Plateau, Niger, Benue àtàwọn ìpínlẹ̀ míì lókè ọ̀yà. Wọn kò rójútùú ọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ ni wọn kò gbà wípé àwọn gan-an làwọn dá gbogbo wàhálà náà sílẹ̀ nítorí wọ́n fẹ́ẹ́ gbàjọba lọ́wọ́ wa lásìkò náà. Lára àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP tó wà níbi ìpàdé pàtàkì náà ni Gómìnà Bala Mohammed tìpínlẹ̀ Bauchi, Gómìnà Dauda Lawal tìpínlẹ̀ Zamfara, Gómìnà Agbu Kefas tìpínlẹ̀ Taraba, Gómìnà Ahmadu Fintiri tìpínlẹ̀ Adamawa, Gómìnà Ṣèyí Mákindè tìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Douye Diri tìpínlẹ̀ Bayelsa àti Gómìnà Adémọlá Adeleke tìpínlẹ̀ Ọ̀ṣun.